So guys, in this video, I'm going to be explaining certain things to us about estimated revenue on content and also usage of other people's content, because I have settled a whole lot of issues for people who feel cheated that somebody is using their content, making money from it, and is not giving them, is not sharing revenue with them and all of that. You see, when video generates revenue, the revenue your content will generate depends on the app. Àwọn app míì wà, for example, okay, let me go this way. Irú YouTube nísìn, if you look at the screenshot tí mo gbé sórí fídíò yìí, this screenshot is from YouTube. Now, YouTube, which is red app, the way bó ṣe ń calculate revenue ó yàtọ̀ sí blue app, which is Facebook. A mọ̀ pé TikTok, fine, àwọn account tó tí ò bá kí n ṣe Nigerian account, you can get video gift. Bẹ́ẹ̀ orí live stream táwọn èèyàn bá gift ní láti make some revenue on TikTok. But àwọn tí wọ́n ń complain nípa pé àwọn èèyàn ń lo iṣẹ́ àwọn sórí, ẹni tó lo iṣẹ́ ẹ̀, tó gbéṣẹ́ sí orí page ẹ̀, iṣẹ́ tó lò yẹn ó lè má generate as much revenue tí wọ́n feel pé ó ti generate. A lot of people máa ń feel pé alágbájá ó dẹ̀ wá ń pawó lórí iṣẹ́ mi, kò dẹ̀ wá share revenue pẹ̀lú mi. Ìwọ máa feel cheated. Ṣé ẹ rí estimated revenue, the way tán ṣe ń calculate ẹ̀, ẹlòmíì lè ní 100,000 views kó má ju bóyá $10 lọ. That's why I told upcoming content creators, don't be carried away by views. If you look at this screenshot, video to generate revenue yìí, that video had over 12,000 views. 12,000, 11.9, that's approximately 12,000 views. If you look at the view, 11.9K, that's almost 12,000 view. Look at the estimated revenue, 12 point something, meaning that 1,000 view generates a dollar and some cents, maybe $1.20. So now, for example, irú case tí mò ń treat lọ́wọ́ nísìn, ẹni yẹn sọ pé à kí n wo ẹni yìí o, ó dẹ̀ ń lo iṣẹ́ òun, iṣẹ́ òun gan, òun tó ń níṣẹ́ òun ò tí ì rí ju $3 lọ. Ẹni yìí, kí n wá dúró views tó ní. And when I chatted the person, the person have to make a screenshot of pé iye tí kìíní yìí generate leléyìí. Don't forget pé ìwọ tán lo iṣẹ́ ẹ, iṣẹ́ ẹ tẹ́ni yẹn lò yẹn nìkan kọ́ ló wà lórí page ẹ̀. Now, o ò lè expect kó share revenue, monthly revenue ẹ̀ pẹ̀lú ẹ nígbà tí kì í ṣe iṣẹ́ rẹ nìkan ló fi generate revenue. Don't forget pé especially tá a bá ń deal with blue app, iṣẹ́ tó o ti ṣe 4, 5 years ago, tó bá generate engagement again, it can bring revenue for you. So now, the only thing tẹ́ni yẹn lè ṣe, ó máa lọ wá fídíò yẹn jáde, á wo iye tí fídíò yẹn sì generate. Then for somebody to share revenue with you, you must have agreed. Probably you guys had an agreement that, okay, this one so percentage you are going to give to me, etc. But what I want to tell content upcoming content creator ni pé má worry much about pé somebody is using your work, is using your work to generate revenue. Ṣé ẹ rí àwọn views yẹn, àwọn engagement yẹn, kì í ṣe bẹ́ẹ̀ yẹn náà ṣe ń generate revenue. Country tó ti ń woṣẹ́, the strength of the currency of that country ó máa determine estimated revenue. That's why o lè ní 100,000 views ní o lè ní 100,000 views kó má ju bóyá $15 lọ. Ẹlòmíà ní 100,000 views, he can generate like 200 or $300 depending on the location tó ń ti woṣẹ́. And another thing that is happening right now is that ìwọ tó bá ti máa generate maybe gbogbo app ẹ, your YouTube, your blue app, your black app, your red app, everything, maybe in a month you make like $1,000. Ìwọ tó bá ń generate $1,000 lé month tẹ́lẹ̀, you have to work times two, because virtually everybody now is on cyberspace. And kó tó di pé wà make owó, Facebook has to make money. Majority àwọn tó ń gbé advert fún Facebook now, they now post their advert on their page by themselves. Tẹ bá kíyèsí àwọn tó jẹ́ pé wọ́n ti monetize tipẹ́tipẹ́, wọ́n máa kíyèsí wípé kì í ṣe rate táwọn fi ń generate revenue nígbà kan ni làwọn fi ń generate ẹ̀ nísìn, because èrò ti pọ̀ nísìn. Facebook advert tí Facebook máa roll sórí fídíò ẹ̀, ibẹ̀ náà ti máa generate revenue fún ẹ. Unfortunately, àwọn tó ń gbé fídíò, tó ń kó fídíò fún blue app, Tí blue app ń roll sórí àwọn videos wa, those people have started posting their video on their page, therefore making the revenue that Facebook will generate to be low a bit. In fact, ó get to a state tí Facebook gan tó ń reduce the follower. I understand fact pé ẹni tó bá wà inactive on your page, Facebook will remove them. Tó bá wà lórí page èèyàn ọdún 2, ọdún 3, o ò like, o ò share, o ò comment, o ò ṣe kankan, Facebook can take you down away from that person's page. You are as good as a robot or an inactive member of that page. Now back to the issue I'm addressing. If you are a content creator and you notice that somebody ó gbéṣẹ́ sórí page ẹ̀, ó dẹ̀ fi generate view, kì í ṣe gbogbo page ló wà monetize. You don't have to sit down and start feeling cheated pé ẹni dẹ̀ ń lo iṣẹ́ mi, ó dẹ̀ ń fi iṣẹ́ mi pawó. We understand fact pọ́n lè fi iṣẹ́ èèyàn pawó, but kì í ṣe gbogbo ìgbà. And one thing I've learned about cyberspace is that life is beyond in-stream ads, live ads, ads on reel, bonus, etc. When you build your page, you can launch a product. You can do other things. You can promote your brand as a page owner. Cyberspace has really done a whole lot of help. It has done a whole lot of the other one too, but we have to know that service to humanity tó gbé wa wá cyberspace gan la ń concentrate lé lórí. All other things might just be a fringe benefit of it, because if you are too conscious of monetization, you will not concentrate on the work that you have come to do, either to create awareness or to have a society of peace or the vision, the purpose and your intention to come here. O ní concentrate. Majority àwọn tó ń wá DM sìn, mo realize pé many of them are after monetization. Personally, I've been on cyberspace since 2019, nígbà tó tiẹ̀ tí àti ẹ̀ tí ìmọ̀ nǹkan tó jẹ́ monetization. So don't feel cheated, don't feel bad pé bóun tiẹ̀ ṣe ń wò ọkàn òun ò súre. You see, you don't have to disturb your mind. When you create content, téèyàn kan bá gbé content ẹ sórí page ẹ tó fi generate revenue, èmi believe pé àlùbáríkà ló dé bẹ́ẹ̀, even for you. So please concentrate. Then ìwọ tó ń lo iṣẹ́ oníṣẹ́, kò sí anybody tó fẹ́ gbà ẹ́ gbọ́ pé iṣẹ́ yẹn ò generate owó. Mo mọ̀ọ́mọ̀ make screenshot yìí ni, about 12,000 views, about 12,000 views, ó generate 14 kìíní kan dollar. Imagine kó jẹ́ iṣẹ́ oníṣẹ́, kó jẹ́ pé fídíò tó generate revenue yìí kó jẹ́ iṣẹ́ oníṣẹ́, kẹ́ni tó ní iṣẹ́ yẹn kọ́ ẹni tó ní fídíò yẹn wá lọ rí lórí channel mi pé, "Ah, this lady has made money from me." A rò pé mo ti make ẹgbẹ̀lẹ́gbẹ̀ dọ́là, ẹ mọ̀ pé kò tiẹ̀ tó $15 tó generate. Bẹ́ẹ̀ náà ni mo rí ìyá àgbà kan tó ní views tó pọ̀ lórí fídíò kan gbà yẹn, wọn ò dẹ̀ gbé copyright lé lórí. So virtually everybody pé kó ní kálukú jẹ́ ṣẹ́ mọ̀ káwọn míì wà tó yẹ pé wọn ò wáyé mọ́yà jẹ́ kí n jẹ, so wọn tan right manager. So èmi àti wọn sọ̀rọ̀ lórí WhatsApp call náà, wọ́n sọ fún mi pé mo sọ fún wọn, ah, mo ní fídíò yẹn, mo ní ó generate views gan fún yín. Ẹni kí ni gbogbo ẹ̀ pé $15 ẹ iṣẹ́ ẹni táwọn lè parọ́ fún. Mo ní adúrú views yẹn. So nígbà míì, views tí èèyàn fi tẹ, views tẹ ẹ ní lórí content oní content, ẹni yẹn lè ti feel pé ti fòun pawó lọ́ra bídún tí wọ́n ò dẹ̀ make tó yá owó tó make bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò tó nǹkan. So please, when you use somebody's content, ẹ gbé credit sókè ẹ̀. Ẹlòmíì ò mọ bọ́n ṣe ń give credit to the owner of a content. You just tag the person to promote the page of the owner of that content, because views náà ó wà lára nǹkan tó ń generate revenue. Ìwọ tó dẹ̀ mọ̀ pé fídíò tó gbé yìí, fídíò ní fídíò ni, tó o bá hùwà àìbìkítà bí ìgbà tí ẹni yẹn ò bá lákàsí ni, kò sí bẹ́ẹ̀ tó ní iṣẹ́ òṣè ní máa feel bad. Yàtọ̀ fúnra àwa tó ṣe pé àìmọye ẹni tó fi iṣẹ́ mi build page TikTok wọn níye. There is one woman tó ṣe pé kó tó di pé mo dórí TikTok làwọn èèyàn ti ń sọ fún mi pé, "Ah, go and check this woman's page." Recently, woman yẹn ní issue pẹ̀lú àwọn kan tán léèyàn kan ó strike wọn, ó fi YouTube strike ẹnìkan tí yẹn ń pariwo ọ̀tọ̀ lẹ́ni tó ń strike ẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó rò pé strike òun. So all of those things are like that. Èèyàn mélòó lèèyàn fẹ́ report? Èèyàn mélòó fẹ́ strike? There is one of my video tí mo ṣe bóyá 3 years ago, nígbà tí lady kan tó dáná sun ọkọ ẹ̀ lóṣogbo, almost every blog ló gbéṣẹ́ yẹn tó ń gé lọ rabidun. Recently tí mo ní mo fẹ́ strike àwọn tán lò, it was a mentor that told me that kí n má wulẹ̀ ṣe yẹn. Èèyàn mélòó ni mo fẹ́ strike? So fún wọn tó ń sọ pé o fẹ́ strike ẹ̀, o ti make owó, ìwọ ò dẹ̀ tí make nǹkan kan, you don't need to strike anybody, because tó bá strike èèyàn sìn, strike ó máa ń ba page jẹ́ ni. Mo understand fact pé tó bá ṣiṣẹ́ téèyàn kan fi iṣẹ́ ẹ̀ pawó, you might feel bad, but continue to build your page as well. Kò sí ní tó dàbí kó o ní page ẹ, kó o build ẹ, kó o mọ iye èrè tó jẹ ju pé ẹnìkan lo iṣẹ́ mi, àwa jọ ń pín revenue. At the end of the month, iye tó bá sọ pé òun pa náà ni.
Even tó bá lẹ́ ṣe WhatsApp call, torí ngbà tí mò ń bá wá mummy yẹn sọ̀rọ̀, we have to do video call. Tẹ bá ṣe video call WhatsApp, tẹ wá share screen, I have to share screen. And I went to the estimated revenue, I opened it, mo open video yẹn and I showed her how much the video generate. Tó bá dẹ̀ ń wò lóòpó lóòpó báyìí, á wá ẹni tí kó dọ́là jọ. So please, we understand the fact that àwọn content míì wà tó ṣe pé ìwọ gan ò ní rò pé yóò generate nǹkan, it will generate something. Then ẹ̀yin tẹ́ ń géṣẹ́, ẹ̀yin tẹ́ ń gé iṣẹ́ oníṣẹ́, ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ gígé ó generate revenue ju live stream lọ. Téèyàn bá ṣe live tó wá download ẹ̀, tó gé 3 minutes, 2 minutes, 4 minutes, àwọn yẹn gangan ló generate owó. Ẹ̀yin tẹ́ ń géṣẹ́ oníṣẹ́, bí ṣe $50 ló bá rí àbí $20 tó bá fún ẹni tó níṣẹ́, ọkàn á súre fún ẹ ju pé kó o máa géṣẹ́ oníṣẹ́, kó jẹ́ pé òun pawó, ó wá look away from that person's side. Tó bá dẹ̀ mọ̀ pé o ready láti share revenue, má wulẹ̀ ló ṣe oníṣẹ́. Ṣóyè wa bẹ́ẹ̀ sìn? So all of those things. Then àwa tá à ń béèrè pé ṣé views ta ti ní tẹ́lẹ̀, ṣé ṣó sì lè generate revenue? The answer is no and the answer is yes. Fídíò tó ti jùlẹ̀ for so many years kó tó di pé page ẹ wà eligible fún monetization, tá àwọn fídíò yẹn bá ní engagement again, if those videos generate engagement again, of course it can give you money, it can give you revenue. But views tó ti ní, ìgbà tí mo ṣiṣẹ́ nípa X and Y chromosome ń gbà yẹn, having how to have sex and have a male child, understanding X and Y chromosome, iṣẹ́ yẹn ti ní over 5 million views. There's another iṣẹ́ that I did, àwọn tó máa ń ṣe BLL, tó máa ń pump di pump ọyàn yẹn, iṣẹ́ yẹn ní over 6,000, 6 million view rather ló ti ní, millions views. But that time kò tí ì sí monetization, so gbogbo millions of views tó ti ní lórí content ńgbà yẹn is Father Christmas. Táwọn fídíò yẹn bá tún wá ní, tó bá ní engagement again, táwọn èèyàn bá tún wò, you know that when your page is eligible for monetization, gbogbo videos tó wà níbẹ̀ náà máa roll advert lé lórí. So táwọn èèyàn bá padà túnṣẹ́ yẹn wò, that is when the revenue will start counting. But views tó ti ní sẹ́yìn kó tó di pé monetization ẹ wà approved yẹn, that view will not generate you anything. Even on YouTube, tó o bá ti wà eligible fún monetization, mo lọ́rẹ̀ẹ́ mi kan tó ń sọ fún mi pé wọ́n ti ń gbé advert sórí fídíò òun ní YouTube. Mo ní it is free o ò ní, because o ò tí wà eligible, o ò tí ní tó 1,000 subscriber and 4,000 watch hour tí YouTube ò bá tí change policy wọn. So àwọn advert tó ń roll nígbà yẹn, they will not generate any income for you because you are not yet eligible. It is when you are yet eligible that the revenue will start counting for you. And just like I've said, don't let us be too conscious about, oh, money, monetization, all these things. Kò ní jẹ́ kó concentrate on what you're doing. We were just doing our work blindly then. We were kàn ṣe gbunduku ni. We are not even sensitive about any monetization or whatever. So please don't feel cheated. You saw your video on somebody's page. The person is promoting your brand. Even kẹ́ni ẹ má fún ẹ credit ẹ. You know is your work. God knows how to promote your work and God knows how to do all of those things. Ṣé ẹ rí, most of the time, ìwọ tó bá gbéṣẹ́ oníṣẹ́, tó mọ̀ pé fídíò yìí fídíò ní fídíò ni, make sure you control your comment section. Iṣẹ́ tó o gbé kò ń ṣeṣẹ́ ẹ, o dẹ̀ mọ̀ pé ó ń fiṣẹ́ yẹn pawó on your page. Àwọn èèyàn wá lọ ń bú ẹni tó níṣẹ́ lórí page ẹ and you didn't do anything. You understand? It's as good as pé bí ìgbà tó ò lákàsí. For example, o gbéṣẹ́ mi sìn, o dẹ̀ ń fiṣẹ́ mi reviews, o dẹ̀ ń generate revenue from my video. Èèyàn mélòó mo fẹ́ ní ó yá wá bá wá share revenue with me? I have a lot of people using my content, bẹ́ẹ̀ wọ́n ń bú mi ní comment section. Àwọn fans ẹ̀ ń bú mi ń bẹ̀, olójú ẹ̀fọ́ orí mo máa strike yẹ. Are you getting the point now? Tó o bá ti mọ̀ pé iṣẹ́ tó o gbé yìí, iṣẹ́ oníṣẹ́ ni, tó o dẹ̀ ti mọ̀ pé people will have contrary opinion to what the person is saying, make sure you control your comment section because your page is your page. Àwọn fans ẹni, you can control them. Irú èmi báyìí, tí n bá gbéṣẹ́ èèyàn, mo lè lock comment section mi kí n má jẹ́ kí anybody comment abẹ́ iṣẹ́ yẹn. Tí n bá gbéṣẹ́ èèyàn, mo gbéṣẹ́ woman kan recently táwọn èèyàn ń bu sí comment section. Bọ́n ṣe ń bu, mò ń block wọn. Bọ́n ṣe ń bu, màá delete comment yẹn, màá dẹ̀ block yẹn. Màá delete comment yẹn, màá dẹ̀ block yẹn, torí mo mọ̀ pé iṣẹ́ oníṣẹ́ ni. Tó bá jẹ́ pé page ẹni tó níṣẹ́, ó ní power over the comment section, ó lè control comment section, ó lè block anybody blockable, ó lè delete any comment. Bẹ́ẹ̀ iṣẹ́ tèmi ti gbé sórí page mi, ẹni tó níṣẹ́ yẹn kò ní power lórí comment section mi. Tí ìbá ṣe pé bí èmi náà fẹ́ bully ẹni yẹn, mo fẹ́ káwọn èèyàn ó bully rẹ̀ ni, mi ní gbé e síbẹ̀ kí n wá Kí n wá hands off, kí n mọ̀ wá control àwọn comment tó wà ń bẹ̀. You understand? So please let us control our comment section when we know that we post somebody else's work. Then ẹni tó jẹ́ the original owner of the content, ṣe rí revenue yẹn, kì í ṣe bá a ṣe ń rí yẹn ní ṣe mọ́ ń wá, because àwọn tí mò ń sọ̀rọ̀ wọn lọ́wọ́ yìí, ẹni yẹn sọ fún mi pé òun ò lè share revenue pẹ̀lú ẹ̀ because fídíò rẹ̀ nìkan kọ́ ló wà lórí page òun. Fídíò tó ń ti ṣe for the past 2-3 years náà tó sì ní engagement láàárọ̀ yìí, ó sì generate, ó accumulated revenue ni pé. So báwo lòun á ṣe wá mọ iye tí fídíò ti tẹni òun nìkan generate? Mo ní, go to YouTube Studio, lọ wo breakdown of each content, wàá rí iye tí each video generate. Tó bá dẹ̀ sọ pé báyìí ní iṣẹ́ ẹ̀ generate lórí page ẹ̀, kò ní believe. Ẹni tó gbéṣẹ́ sórí page tiẹ̀, òun náà ti build page yẹn, ó ti build the fans base, ó ti build the followers sórí page tara tiẹ̀ kó tó di pé ó ní views lórí page yẹn. So òun á fẹ́ máa wò wípé views tóun ní tó generate owó fóun, òun lòun build the page yẹn up to that length. So tó bá ti mọ̀ pé ó lè share revenue, tí wàhálà bá ti ń ṣẹlẹ̀, content ẹni tó gbé sórí fídíò ẹ, pull ẹ̀ down. Tẹ́ni yẹn ò bá believe pé o make owó lára ṣẹ́hun, tó o dẹ̀ sọ fún un títí tí ò gbàgbọ́, please pull down that video, because ẹ kàn wá dání and you don't need to fight all these things. You see, ojú ọ̀run tẹ́yẹ fò láì fapágbára. Èèyàn tó bá fẹ́ lo iṣẹ́ mi, kó go ahead, just put credit on the top. Putting credit, giving the person's credit means you're tagging that person, because ẹlòmíì á lo iṣẹ́ ẹ, kò ní fún ẹ credit, kò ní share revenue, kò ní tag ẹ, kò ní ṣe nǹkan kan. Wọ́n á tún máa bú ẹ comment section, á lójú òun fọ́, òun ò rí. I don't want anybody to strike anybody, because when you strike, strike man damage page ni. Strike ẹ̀kíní, strike ẹ̀kejì, strike ẹ̀kẹta, Facebook can bring down the page of that person. And if you know that you don't want all this wahala, don't use somebody else's content. Create your own content. It's not difficult because everyone has a niche. Kò ń dẹ̀ ṣe gbogbo èèyàn ló like social media. If you don't like social media, creating content is, you don't have a flair for it or whatever, just be an audience, watch people and all of that. Àwọn míì wà tó yẹ pé kò ń ṣe pọ́n ní content tí wọ́n máa ń géṣẹ́ ni. You see somebody's work, you cut it, you edit it and you upload. I've seen people generating a lot of revenue on that. Tẹ́ni tó níṣẹ́ ò bá dẹ̀ láàmú. There was a lady tó share revenue, ó ní 12 million views. 12 million views. Million. Ó share screenshot ẹ̀, just like the screenshot tí mo share níbí, tó jẹ́ pé that lady, the money, the revenue she generated is not up to $400. I think it's 350 kìíní kan for 12 million views. Imagine kó wá jẹ́ pé fídíò yẹn, kó jẹ́ fídíò ní fídíò ló fi generate 12 million views, kó wá mọ̀ sọ fún yẹn pé owó ẹ̀ ò wọ $400. Ìyẹn á nírọ́ ló ń pa, kò ní believe ẹ̀. So please, revenue does not always accumulate bá ṣe ń rò yẹn. And this time around, if you have been making a particular amount based on iye tó views tó ní per month tẹ́lẹ̀, you have to work times two. I'm telling you, that's what I told a lady recently that came to DM and asked question. Mo ní you have to pé kí létí revenue dínkù tó ń reduce. Àwọn èèyàn náà ti ń dá advert tí wọ́n ṣe. Ẹ rí i pé mo ṣe fídíò kan recently tí mo sọ pé when you create your own video advert by yourself, fine, you might need a page tó ti ní traffic so that it will be able to have more views. You understand? But if you are era sir, happy Sunday. If that is it, when you make your own video by yourself, ìwọ̀nba lọ́mọ sanwó advert mọ́. But don't forget that this time around, Facebook ló máa roll advert sórí fídíò. Tí Facebook kò bá get advert tó máa roll sí fídíò, is as good as nothing. Tó bá dẹ̀ roll ẹ̀ sí orí fídíò gan, tí revenue tí Facebook generate ò bá pọ̀, ó máa slash revenue content creator yẹn náà. So kíní yẹn does not always work bá a ṣe ń rò yẹn. It does not always work like that pé, ah, ẹ wá dúró views tó ní, ohun tó ń níṣẹ́ gan, òun ò tí ì make $3. Kẹ́mi wo views tó ní. Views ò mean ibi tí àwọn audience yẹn ti ń wá, ó tún determine revenue. Tó bá jẹ́ African people, African countries bí àwọn Nàìjíríà, bí àwọn kìíní tó yẹ pé currency ò fi bẹ́ẹ̀ wà powerful, ní percentage tó wo ṣẹ́ẹ̀ ti pọ̀ jù, you will generate less revenue than somebody who is in UK, whereby the viewers of that person are more in UK, US, Canada, because àwọn yẹn, currency wọn ó stronger than that of Africa. So tí n bá ní 100,000 views, Tẹ́lòmíì ní 100,000 view, I might generate more revenue with my 100,000 view more than ẹni tó ní 300,000 views, because it all depends on the area àbí the part of the world tó ti wo iṣẹ́ yẹn. So please don't be too conscious about, oh, how much will they pay, the estimated revenue, all of that. Just concentrate on your content creation, continue to move on, continue to concentrate on the passion you have for that niche. So it is well with us. Mi ò fẹ́ kí fídíò yẹn gùn jù, ó ti wọ 20 minutes gan. So God bless you all. Thank you, guys.